Ẹni tó ti kọ́ three bedroom, tó ti kọ́ two bedroom, tó fi ọdún 3 kọ́ ilé ojúlé kan, ó fi ọdún 3 ó fi kọ́ ilé ojúlé kan. Ẹ jọ, báwo lèyẹn ṣe máa gba ìsọdímẹ́ǹtì ọ̀kadà, tó máa gba ìsọdímẹ́ǹtì mọ́rúwá, tó wá fi to yàrá kan tẹ́ ní owó dànù? Ṣé ẹni pé ọ̀dájú nìyẹn? Wọ́n olórí ètò àbí bá mi ṣe gbòòsà. Ó yà ló dálé àtọ̀ géètì náà ń pè bí ìwọ òbí láti bẹ̀rẹ̀. Àwọn àjọ yìí tún better better ni. Àwọn kan sọ wípé kí là ń ṣe sáwọ oníṣẹ́ ni. Àwọn àgbẹ̀ òkì í ṣe onírànú. Ó yá jẹ́ wọ́n jẹ́ tí ọmọ Ìbàdàn. Ṣé ọmọ pé àwọn ibìkan wà ní Ìbàdàn tó ti fẹ́ wó tán? Ó yá sọ̀mọ̀ pé nílùú Ìbàdàn, a ní àwọn ìyànà lóríṣiríṣi. Gbogbo ìyànà yẹn ló ti fẹ́ wó tán. Ó yá jẹ́ kí mọ̀ àwọn ẹ̀rọ àti láti sọ kẹ́ wá sọ.
Fún gbogbo ojú tó ń wà lákòókò, ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí. Ìlú Ìbàdàn ni a ti mú ìwọ́de wá sí ojú ìwòran yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn olùgbé local government mẹ́fà nílùú Ìbàdàn ni wọ́n jáde tí wọ́n ń ṣe ìwọ́de lórí ọ̀nà òbírípo, ìyẹn circular road tí gómìnà Ṣèyí Mákindé ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n pariwo wípé pẹ̀lú bí ìjọba ṣe ṣetán láti bu ilẹ̀ náà ṣe ni yóò jẹ́ kí àwọn di ẹni tí kò ní ilé lórí mọ́. Local government mẹ́fà ní ìlú Ìbàdàn ni àwọn tó ń ṣe ìwọ́de ọ̀hún ti jáde. Ibi tí a wà yìí gangan ni à ń pè ní gate. A rí i pé àti mọ́tò tó ń lọ àti mọ́tò tó ń bọ̀ pátápátá ni wọ́n ti dí, tó fi jẹ́ pé kò sí lílọ bíbọ̀ ọkọ̀ kankan látìgbà tí wọ́n ti wà níbẹ̀. Àwọn tó ń ṣe ìwọ́de náà ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwọ́de ọ̀hún láti Ìwó Road, tí wọ́n ti kọ́kọ́ dí gbogbo títì Ìwó Road, tó ti wá di pé wọ́n tún bá ìwọ́de náà wá sí ibi tí a pè ní gate, agbègbè gate tá wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ìwọ́de náà sì ń tẹ̀síwájú. Lára ohun tí wọ́n sọ náà ni wípé àwọn ò ní kíjọba má ṣe títì, ṣùgbọ́n pẹ̀lú tíjọba ṣe fẹ́ mú 500 meters sí apá àkọ́kọ́ àti apá kejì, pé ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ní ìjọba ó sọ di ẹni tí kò ní ilé lórí. Lẹ́ẹ̀kan sí, ìkànnì BBC News Yorùbá ní ẹwà ìlú Ìbàdàn ni a ti mú ìfẹ̀hónúhàn sí àwọn èèyàn láti ìjọba ìbílẹ̀ mẹ́fà ní ìlú Ìbàdàn ṣe wá sí ojú ìwòran yìí.
Ó yá jẹ́ kọ́ lórí kan. Àwa la ní, àwa la ní, àwa la ní. Àwa la ní Ìbàdàn.
Lẹ́ẹ̀kan sí, gbogbo ojú tẹ́wá tí ń wà, ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí, níbi tí a ti mú ìwọ́de àlàáfíà tí àwọn ará agbègbè ìjọba ìbílẹ̀ mẹ́fà nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣe lórí ọ̀nà òbírípo tí gómìnà Ṣèyí Mákindé ṣe lọ́wọ́ lọ́wọ́. Láti àárọ̀ ni àwọn tó ń ṣe ìwọ́de náà ti jáde tí wọ́n ti fi ẹ̀hónú wọn hàn. Lẹ́ẹ̀kan sí, gbogbo òpópónà láti tó wà ní agbègbè gate pátápátá ni wọ́n ti dí báyìí báyìí báyìí, tí kò sí lílọ bíbọ̀ ọkọ̀ kankan.
Tó lọ́ba tó níjòyè, wọ́n mi ò gbọ́ pa, mi ò gbọ́ pọ́n, wọ́n ti kásàkẹ́ wa létí lọ.
Lẹ́ẹ̀kan sí, ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí níbi ìfẹ̀hónúhàn àwọn ará ìjọba ìbílẹ̀ mẹ́fà, ìyẹn Ẹgbẹ́dá, Ọ̀nà Àrà, Olúyọ̀lé, Akínyẹlé, Ìdó, ni wọ́n jáde tó ń ṣe ìfẹ̀hónúhàn àlàáfíà lórí ojú ọ̀nà òbírípo, ìyẹn circular road tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Má jẹ́ ká gbàgbé tí wọ́n sọ náà ni wípé àwọn ò ní kí ojú ọ̀nà náà má wà, ṣùgbọ́n ilẹ̀ tí ìjọba láwọn fẹ́ bù mọ́ circular road ọ̀hún ni wọ́n ń ṣe ìwọ́de sí wípé ìjọba fẹ́ sọ àwọn di aláìnílé lórí. A ó bá àwọn kọ̀ọ̀kan sọ̀rọ̀ nínú wọn láti mọ ìdí tó ṣe ṣe ìfẹ̀hónúhàn yẹn àti wípé kí ni wọ́n fẹ́ kí ìjọba ó ṣe gangan. Lẹ́ẹ̀kan sí, ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí tí a ti mú ìwọ́de àlàáfíà tí wọ́n ń ṣe wá sí ojú ìwòran yín. Tẹ́ bá rí, ẹ rí pé gbogbo òpópónà náà ni wọ́n ti sọ di ahoro báyìí tí kò sí lílọ bíbọ̀ ọkọ̀ kankan. Láti àárọ̀ ni àwọn tó ń ṣe ìfẹ̀hónúhàn náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ọ̀hún. Tí ẹni tó bá mọ agbègbè tá à ń pè ní gate ní ìlú Ìbàdàn mọ̀ pé agbègbè tó jẹ́ pé lílọ bíbọ̀ ọkọ̀ ó pọ̀ ní, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tó ń ṣe Ìfẹ̀hónúhàn náà, wọ́n ti dá àti lílọ àti bíbọ̀ ọkọ̀ dúró, tó sì sọ wípé kí gómìnà Ṣèyí Mákindé, àwọn ò ní kó má ṣe títì òbírípo tó fẹ́ ṣe, ṣùgbọ́n ilẹ̀ tí wọ́n fẹ́ bù lẹ́yìn títì náà ni wọ́n ń sọ wípé kò tẹ́ àwọn lọ́rùn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ni yóò di ẹni tí ò ní lé lórí. So á bá wọn tó jẹ́ adarí wọn kọ̀ọ̀kan sọ̀rọ̀ nísìn. Ẹ ká sọ.
Ẹ káàsán.
Ẹ bá wa dárúkọ yín àti pé agbègbè ibo gangan la wà báyìí báyìí.
Géètì ni a wà yìí ní ìjọba Ìbàdàn North. So nǹkan tá à ń ṣe lọ́wọ́ báyìí ni wípé gómìnà Ṣèyí Mákindé ti sọ wá di aláìnílé lórí níbi tá à ń gbé mọ́. Wọ́n dẹ̀ fẹ́ fipá gba ilẹ̀ wa 500 meters to the right, 500 meters to the left. Eléyìí dẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún wa. Àwọn èèyàn wa ti kú àdí aláìnílé lórí, kò síbi tí à ń sùn mọ́. A dẹ̀ ti lo gbogbo ọ̀nà láti bá gómìnà sọ̀rọ̀ pé kí wọ́n jáwọ́ nínú 500 meters right and left. Lọ gómìnà fà kékọrí wípé àfi dandan ti dán káwọn gbà á. Nǹkan tá a wá ń sọ níbi ìtàdé dúró lórí ni pé tó bá ṣe pé lóòótọ́ ìjọba ará ìlú ní ìjọba tí gómìnà Ṣèyí Mákindé ń ṣe, kí wọ́n jọ kí wọ́n bá wa gbẹ́sẹ̀ kúrò lórí 500 meter. Gbogbo ìjọba ìbílẹ̀ mẹ́fà ló wà níbí: Ẹgbẹ́dá, Ọ̀nà Àrà, Olúyọ̀lé, Akínyẹlé, Ìdó àti Lágẹ̀lú. Ohun tí olùwádìí sọ ni wípé kò sí kọ́rídọ̀, a ò fẹ́ kọ́rídọ̀ mọ́. Ọjọ́ 7 ni ìwọ́de yìí máa fi wáyé. A dẹ̀ ń retí èsì ayọ̀ láti ọ̀dọ̀ gómìnà wa.
Ẹ ṣeun. Wọ́n ní ọjọ́ 7 ni ìwọ́de náà fi wáyé, àwọn sì ń retí èsì ayọ̀. Daddy wa, ẹ bá wa sọ agbègbè wo lẹ́yìn tí wá gangan, báwo ló ṣe kàn yín gbọ̀ngbọ̀n?
Olúyọ̀lé ni mo ti wá, Olúyọ̀lé Local Government ni èmi wà. N tó fi kàn mí gbọ̀ngbọ̀n ni wípé èmi ni wọ́n fi ṣe chairman fún gbogbo all six local government títí tí olóbìnrin kojú ìgbà kọjá: Olúyọ̀lé, Ọ̀nà Àrà, Ẹgbẹ́dá, Lágẹ̀lú, Akínyẹlé àti Ìdó.
So kí ni ohun tí ẹ̀ ń jà fún gangan gangan báyìí?
N tá ń jà fún ní báyìí ni wípé kí gómìnà wọn jáwọ́ pọ̀ lórí 500 meter right, 500 meter left. Babaládàjà ti mú 75 right, 75 left, tó sì jẹ́ pé gbogbo títì náà kò contain ju 42 meter lọ. Tó a jẹ́ pé gbogbo ilẹ̀ wọ́n fi ń ta ilẹ̀ wa fún àwọn estate agency. Wọ́n fẹ́ sọ wá di aláìnílé lórí. Kí ló dé tí a sọ pé atẹ́gùn tó bá ń jáde lórí circular road kò sí mẹ̀kúnnù? Kí ló dé tí a fi ń wọlé wa? Àfẹ́ kí wọ́n já, torí wípé gbogbo àwọn èèyàn wa ní abẹ́ ìkúlé wọn lórí, nítorí wípé àti lè gbé wọn wọlé gẹ́gẹ́ bí gómìnà. A sì mọ̀ yí pé wọ́n bẹ̀rẹ̀ dáadáa ní tí wọ́n fi fẹ́ máa yọrí rẹ̀ wọn lọ́rùn. Nítorí ìdí èyí, kí wọ́n jáwọ́ lórí rẹ̀. Àwa ni wọ́n ń ṣèjọba lé lórí. Gbogbo development tó bá ti mú ẹ̀mí lọ kìí ṣe development mọ́. Àwọn èèyàn wa ti ń kú púpọ̀ jù. Àwọn tó ti ní stroke tó ń ẹgbẹ́ wọn bá gbọ́wọ́ ọjà gidigidi jáde wa tó ìsíbi náà.
Ẹ bá dárúkọ yín àti pé agbègbè wo lẹ́yìn tí wá.
Orúkọ mi ni Akíntọ́lá Àbẹ̀wò tí obìnrin àwọn sì kọ́ mi pọ́sibú. Agbègbè Olúyọ̀lé local government ni mo ti wá. Mo jẹ́ ọ̀kan lára àwọn EXCO tí wọ́n ń ṣe kòkárí ìrìn àjò yìí. Tẹ́mi fẹ́ sọ ni pé níbi tó dé dúró yìí, àwọn ò fẹ́ Ṣèyí Mákindé mọ́, torí pé wọ́n ti sún wa, wọ́n ti sún wa kò kiri. Ẹ̀tọ́ wa la fẹ́ gbà. Kíkẹ́ lẹ̀tọ́ wa? Nígbà tí wọ́n bọ̀ sórí àlééfà, wọ́n búra pé àwọn ó dáàbò bo ẹ̀mí àti dúkìá aráàlú. Nígbà wá ń ṣe yìí, ó ti tako ẹ̀rí àti oath ẹ̀jẹ̀ tán jẹ́ tán fi bọ́ síbẹ̀. Aláwọ̀kọ́ nìyẹn tá a fi bẹ̀ wọ́n mọ́. Èrè tí tá a fi bẹ̀ wọ́n mọ́ mò ń sọ yìí o. Ẹlẹ́ẹ̀kejì tá a fi bẹ̀ wọ́n mọ́ ni pé àwa la dìbò fún wọn. Lọ́jọ́ kìíní àná, ìjọba àná ó wọlé iṣẹ́ ìròyìn kan. Ṣèyí Mákindé ló wá kọ́ débẹ̀ tó lọ ṣe solidarity fún wọn. Ṣèyí náà wàá rè lẹ́nì ló tún wá ń wọlé, ló ń wọ́nà, ló ń gbalé, ló ń pa àwọn èèyàn lẹ́kún. Èrèdí tá a fi bẹ̀ wọ́n mọ́ nìyẹn o. Kí wọ́n bọ́ síta, kí wọ́n yọwọ́ lọ́rọ̀ 500 meter right, 500 meter left, kí wọ́n dúró ní gédé 75 meter right, 75 meter left tí ọba ibà ọba Rasidi Adéwọ̀lú Ládọjà tí wọ́n ti mú. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òkú là parọ́ mọ́. Ọba ò tí ì kú, wọ́n wà láyé, wọ́n sì pẹ̀ kánrin kése. Ìrùkẹ̀lẹ̀ ọba ó yẹ sí ọba ó jẹ́ kó pẹ́. Wọ́n wà láyé, ìtàn mú nìyẹn. So gbogbo ìwé gànjẹ tán sọ yẹn, Ajímọ̀bí ló ṣe kinní kan, lè parọ́ mọ́ Ajímọ̀bí o, ṣùgbọ́n ọba wà láyé. Ọba sì rè onílù òní fẹ́ kí ilẹ̀ òtú. Èrèdí nìyẹn, wọ́n ṣe kíni kan jáwọ́ pátápátá. Thank you so much.
Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé tí wọ́n fẹ́ ṣe fún ìdàgbàsókè ìlú Ìbàdàn ni. Ṣé bẹ́ẹ̀ ni? Àti wípé báwo gangan ni?
Ó yẹ sọ̀rọ̀ dáhùn.
Alright, wọ́n ní pé ìdàgbàsókè fún orí fún ìpínlẹ̀ ìlú Ìbàdàn ni. Fine. Tá a bá wo ọ̀nà Èkó lọ sí Ìbàdàn, ṣé kò sí dàgbàsókè? Ṣé wọ́n wọlé? Aláwọ̀kọ́ nìyẹn. Tíbi tí ìdàgbàsókè tí ó bá wà, ìdàgbàsókè bá àwọn èèyàn ni, kò ń ṣe pé wọ́n ṣe èèyàn fún ìdàgbàsókè. Ìdàgbàsókè tó bá ti ń mú ẹ̀mí lọ, ó yẹ kíjọba tó bá wà lórí ipò náà, ó yẹ kó jáwọ́ ńbẹ̀. Àní kán má ṣe títì o, kán ṣe títì wọn, títì ó mú ìdàgbàsókè wá, torí wọ́n á ṣe náà, wọ́n á ṣe síta, gbogbo èyí ò lè máa rìn láyọ̀ àtàlàáfíà. Ìdàgbàsókè náà nìyẹn. Thank you so much.
Ọ̀yà, ìdíwọ̀lẹ̀ àdúgbò wo lẹ́yìn tí wà àti pé kí lẹ fẹ́ sọ fún ìjọba?
Orúkọ tèmi ni Azeez Abbas Ọláìdé. Mo wá láti Ayédè ní láti Ẹgbẹ́dá. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ ní bàbá wa alága wọ́n ti bá wa sọ. Àtakò títí tíjọba fẹ́ ṣe, ṣùgbọ́n corridor, bí bàbá alága ṣe máa ń pè wọ́n á ní kúlú náà ń pè ní corridor. Ẹ lọ wo Èkó ní Comrade site, ẹ lọ wo Ṣàgámù interchange, láti Ṣàgámù sí Abẹ́òkúta, láti Ìjẹ̀bú-Òde sí Ṣàgámù, apá ọ̀tún, apá òsì ní development wà. Àwọn industries, industrial hub ní kò sílùú ẹ̀, kò fẹ́ sílùú ẹ̀ lọ́yọ̀ State. Pẹ̀lú ẹ̀, wọ́n pín àwọn aráàlú lẹ́nu. Bóyá ẹ̀ mọ 20 500 meters síjọba làwọn fẹ́ mú, apá ọ̀tún 20 plots, apá òsì 20 plots. Length ẹ̀ wá jẹ́ pé káyọ̀ kúrò lábẹ́ bíríìjì Wo Road kó máa travel lọ sí abẹ́ bíríìjì Berger, bọ́ọ̀nà yẹn ṣe gùn tó nìyẹn. 20 plot lápá ọ̀tún, 20 plot lápá òsì. Kí ló fẹ́ fi ṣe? Adẹ̀ ní ẹ̀rí máa jẹ́ mi ìṣó lọ́wọ́ pé ìjọba ti ń.
Bá lára àwọn tí ó ń ṣe ẹ̀hónú hàn náà, á bá wọn sọ̀rọ̀ báyìí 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 báyìí. Ẹ ra sà.
Yes, sir.
Ọ̀yá, ẹ bá a dárúkọ yín, agbègbè wo ní ọ̀dọ̀ yín wà àti pé báwo ló ṣe ka yín lára sí?
Orúkọ mi ni Azeez Abbas Ọláìdé. Mo wá láti Ayédè ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá local government. Ní secretary local government mẹ́fẹ̀ẹ̀fà.
Kí ló mú yín jáde láti wá ṣe ìfẹ̀hónú hàn lẹ́nu?
A jáde láti wá ṣe ìfẹ̀hónú alálàáfíà látara nǹkan tí ẹ̀bẹ̀ tí a ti ń bẹ gómìnà wa Ṣèyí Mákindé láti bí ọdún 2. Ní ọdún tó lọ, September 24th to be precise, wọ́n jáde sí wa láti bá wa ṣèpàdé. Wọ́n dẹ̀ sọ pé lẹ́yìn ilẹ̀ tí wọ́n ti mú, 75 right, 75 left, látàrí bàbá Aládọjà ní 2006, ìjọba yìí ò ní mú nǹkan kan mọ́ lẹ́yìn tó ti mú. Ilé kankan ò dẹ̀ ní jẹ́ wíwó. Ṣùgbọ́n ní ọdún yìí, ní around September náà, gómìnà bẹ̀rẹ̀ sí ní wó bíbà ṣe pé kọ́ lọ́ máa wó ilé wa, pé wọ́n fẹ́ mú additional 75 right, 75 left fún ìdàgbàsókè ìlú. Kí ni ìdàgbàsókè ìlú? Láàrin pé wọ́n ti ń gé ilẹ̀ wa tà fáwọn real estate agent, wọ́n ti ń gé ilẹ̀ wa tà fún àwọn ilé epo. 500 meters ìjọba náà fẹ́ mú lápá ọ̀tún, 500 meters lápá òsì. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n máa mú 20 plot lápá ọ̀tún, 20 plot lápá òsì. Ọ̀nà ẹ̀ wá jáde, ọ̀nà ẹ̀ wá jáde, ó cut across six local government. Ọ̀nà ẹ̀ jẹ́ 113 kilometres. Nígbà téèyàn kúrò láti abẹ́ bíríìjì Ìwó Road ó lọ sí abẹ́ bíríìjì Berger, 20 plot lọ́tún, 20 plot lósì, láti Ìwó Road sí Berger. Nǹkan tíjọba fẹ́ mú nìyẹn. A dẹ̀ ti sá gbogbo ọgbọ́n wa, àti lọ bá ọba bàbá wa Adéwọ̀lú Ládọjà, kábíyèsí, àti lọ bá àwọn baálẹ̀ baálẹ̀, àti bá àwọn mọ́gàjì, àti lọ bá gómìnà fúnra ẹ̀, àti ṣe meeting láìmọye ìgbà. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀, gómìnà wa ò gbà. La ṣe wá tú síta kí gbogbo ayé gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ní ìlú Ìbàdàn.
Kí wàá nìkan tẹ́ fẹ́ bàbá yìí?
N tá a fẹ́ ni pé kíjọba stick, wọ́n dúró pẹ̀lú 75 meters lápá ọ̀tún, 75 meters lápá òsì. A fẹ́ kí ilé kankan, kíjọba wó ilé kankan tí ò bá ti sí lórí right of way. Wọ́n dẹ̀ compensate àwọn tó wà lórí right of way adequately. Àwọn tó náà compensate nínú wọn ní ẹni tí wọ́n wó ilé ẹ̀, four bedroom flat, ó ní gate, ó ní fence, ó ní borehole, wọ́n dẹ̀ lettize gbogbo ẹ̀, POP. Gbàtọ́ máa compensate wọn lọ́dún tó lọ, wọ́n fún wọn ní 456,000. Ṣówó ẹ̀kọ́ ni àbówó àkàrà yẹn ló jẹ́ ká tún jáde. Ẹ ṣé.
Ẹ ṣeun. Ẹ bá dárúkọ yín.
Orúkọ mi ni Ẹnjìnìà Fọlọ́runṣọ́ Ládẹ̀jọ́ láti Ọ̀nà Àrà Local Government.
Kí ni ó gbé yín jáde láti ṣèwọ́de lónìí?
Ogun circular road náà ni o. Gómìnà ti pa àwọn èèyàn wa tán o. Gómìnà ò tiẹ̀ ro ti pé ìjọba mẹ̀kúnnù làwọn rárá rárá. Ogun tí wọ́n gbé tì wá, wọ́n fi ń pa aráàlú gan lẹ́kún. Wọ́n kàn pera wọn níjọba mẹ̀kúnnù ni. Wọ́n prove pé ìjọba mẹ̀kúnnù làwọn. Wọ́n fẹ́ ṣe circular.
Road. Circular road tó ti wà látàyè bàbá Aládọjà, mo mọ ibi tán rí pillar 75 meter left, 75 meter right, tí everybody inú wa tá a kọ́lé a ò dé bẹ́ẹ̀, but àwọn kan ṣe mistake first bẹ́ẹ̀, léyìí tí ilé grandma mi náà wà ní setback yẹn, setback 75 75 yẹn ló wà. Wọ́n dẹ̀ wo ilé grandma mi, ilé tó ní full tiles, full POP, tí full fence with borehole, tí wọ́n gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ fún wọn ní ₦456,000. Ẹ̀rí rẹ̀ rèé o, ó wà lọ́wọ́ mi o, èmi ò kì í parọ́ o. Ó lé léyìí, ₦456,000 ó ní Ministry of Housing and Land Surveyor wọ́n ṣe, wọ́n sọ fún wa. Ẹ máa wo ó rèé o, àfọ́ọ̀mù àfọ́jì ẹ o. Ẹ jọ, báwo ni ẹ ṣe lẹ́ẹ̀fẹ́ ṣiṣẹ́ ìdàgbàsókè fún ìlú lẹ́ẹ̀dẹ̀ ń pa wá? Sẹ́ranko lẹ́fẹ́ kí ẹ fẹ́ ṣiṣẹ́ ìdàgbàsókè fún ni, àbẹ́fẹ́ kó àwọn èèyàn wá láti foreign country fún ìdàgbàsókè yẹn? Ṣé báwa lẹ́fẹ́ ṣe fún àwa tá a dìbò fún yín? Èmi ò tiẹ̀ dìbò fún yín náà o, mi ò dẹ̀ lè dìbò fún yín láíláí, because ẹ ti ṣe tí ò yẹ kẹ́ ẹ ṣe. Àwọn alálẹ̀ Ìbàdàn ti ń bínú. Adẹ̀bẹ̀ gbogbo àwọn àgbààgbà, bàbá wa Ládọjà, bàbá gómìnà, kábíyèsí o, àwọn ni wọ́n approve 75 75 meter yìí lọ́dẹ̀ rí pillar rẹ̀ lọ́sànwó kòkó obì fún àwọn tí wọ́n wà láyé ńgbà yẹn wípé àwọn fẹ́ lo ilẹ̀. But suddenly gómìnà Ṣèyí Mákindé dé, wọ́n làwọn fẹ́ mú 500 meter lọ́tún, 500 meter lọ́sì. Ẹ jọ, ẹ bá wa bẹ̀ wọ́n, á ti bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n tí wọ́n gbọ́. Àwa gan ti wá bínú tán báyìí wípé tí wọn ò bá gbọ́, àwa ló lè gbà. Ogun ti wọ ìlú Ìbàdàn. Gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin àgbààgbà Ìbàdàn, ẹ dìde sọ̀rọ̀ yìí kó tó di ogun. Ogun Àgbẹ̀kọ̀yà bó ṣe bẹ̀rẹ̀ lélẹ́yìí o, agbọ́nù tán o, amọ̀tàn kékeré, àwa náà kéré lọ́jọ́ orí o. Ẹ má jẹ́ kó tó dàbí ogun Àgbẹ̀kọ̀yà tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn ní ọdún yẹn. Gómìnà Rasidi Ládọjà, kábíyèsí o, abẹ̀yìn, ẹ pé gbogbo àwọn àgbààgbà ìlú Ìbàdàn jọ, ẹ tètè ṣèpàdé. Ẹ má jẹ́ gómìnà Ṣèyí Mákindé oorun wa tán, ẹ má jẹ́ kán gbẹ̀mí wa tán, ẹ tètè gbé wa ń jà, ẹ̀mí wa ti ń pin. Ẹ síjú àánú wò wá o, a ò gbà mọ́, a ó tún jáde láàárọ̀ ọ̀la tá a bá ti sí ọ́ nírọ̀lẹ́. Gbogbo àgbáyé, ẹ dìde sí ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin gómìnà káàkiri ìlú àgbáyé, a rán yín sí bàbá tí wọ́n di òpó Nàìjíríà mú, bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ ṣèpàdé ní federal. Ìlú Ìbàdàn ti fẹ́ gbiná, ogun ti wọ̀lú Ìbàdàn lórí ọ̀rọ̀ circular road. Ẹ má jẹ́ kí ìlú Ìbàdàn ó run. Ẹ síjú àánú wo àwa tí ẹ̀mí wa ń bọ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ti wà lórí ìdílé àìsàn, ọ̀pọ̀lọpọ̀ wà ní stroke. Ẹ jọ̀ọ́, kí ló dé? Ẹlẹ́fẹ̀ẹ́ ìdàgbàsókè fún ìlú, ẹ̀dẹ̀ wá pa gbogbo àwọn èèyàn lẹ́kún. Ẹ jọ̀ọ́, wọ́n ti sọ ìjọba gómìnà Ṣèyí Mákindé lẹ́nu, wọ́n lè fẹ́ mi wá ṣètùtù ni. Ẹ jọ̀ọ́, àwọn kan sọ yìí pé ẹ ò lè jáde fún senator mọ́, ẹ ò lè jáde fún president, torí ẹ̀ lẹ ṣe ń run wá. Ẹ jọ̀ọ́, ẹ síjú àánú wò wá, ẹ má jẹ́ ká run tán o.
Ẹ ṣeun fún gbogbo ojú tó ń wà lẹ́ẹ̀kan sí i. Ìkànnì BBC News Yorùbá ní àwà yìí, agbègbè Gate ní ìlú Ìbàdàn la wà, níbi tí àwọn tó ń ṣe ìpolongo àlàáfíà ti ń ṣe ìpolongo lórí bí ìjọba ṣe láti ṣe fún ọmọ five tó di pé ìpinnu láti nǹkan bí 400 apá 500 sí apá ọ̀tún. Lára tí wọ́n sọ náà ni pé ìjọba ìbílẹ̀ mẹ́fà ní ìlú Ìbàdàn ní ọ̀nà náà máa gbà, tí wọ́n sì tún fẹ̀sùn kan ìjọba wípé ìjọba ti ń ta ilẹ̀ àwọn fún àwọn developers yẹn, àwọn tó ń ra ilẹ̀ tí ó ń tún ta. Ìkànnì BBC News Yorùbá ní ẹwà ìlú Ìbàdàn ní agbègbè Gate níbi tí ń fẹ̀hónú hàn àlàáfíà wá sí ìlú.
Ẹ̀yin àpáta gbogbo ẹlẹ́gà community pátá ẹgbẹ́ ilé ní títí déédéé agogo 10 alẹ́, ibi tá a ti máa pàdé bàbá alága àsọ̀rọ̀ máa kárí àmọ́ lọ́la Ọlọ́run ó ṣàánú wa, kò sí wẹ̀rẹ̀.
Lẹ́ẹ̀kan sí ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí, agbègbè géètì Ìbàdàn ní ẹwà níbi tí a ti mú ìwọ́de àlàáfíà ní àwọn landlord àtàwọn tó ń gbé mẹ́fà ní ọ̀pá sí. Ohun tí wọ́n sì sọ náà ni wípé àwọn tí ń ṣe lọ títí títí tí ọjọ́ 7 làwọn fúnjọba. Lẹ́yìn ọjọ́ 7 ìjọba bá wà kọ́ láti dá wọn lóhùn, àwọn wá sọ di ìfẹ̀hónúhàn títí tí ìjọba ó fi dá wọn lóhùn. Ìkànnì BBC News Yorùbá lẹ́wà lẹ́ẹ̀kan sí, agbègbè gate nílùú Ìbàdàn láti mú ìfẹ̀hónúhàn.